Ẹ máa mọ ohun tá a mú ẹnu lé lórí wípé ká bára wa sọ̀rọ̀ nípa ìfẹ́, torí pé tẹ́bí bá máa sọ, wá ní ká nífẹ̀ẹ́ ara wa, tí tọ̀hún bá máa sọ, wá ní ká nífẹ̀ẹ́ ara wa. Bẹ́ẹ̀ àwa náà à ń polongo ìfẹ́ yìí, à ń ṣe bí ìpa nífẹ̀ẹ́ ara wa. Ṣùgbọ́n gbogbo oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa káàkiri, ṣé nípa báwọn olórí ṣe ń ṣe wá ni, àbí bí àwọn àwa gan ṣe ń ṣera wa, àbí báwa fúnra wa ṣe ń ṣe ládùúgbò? Torí pé tá bá bólórí wí, ká bá àwọn ọmọ ìlú wí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló jẹ́ wípé àwa ló yẹ ká ti kọ́kọ́ mójútó. Nípa tí àwa ti bá ti sowọ́pọ̀ lòun á fi dáa pẹ̀lú tó ń bọ̀ látòkè. Nígbà tó kálukú bá dẹ̀ ń wúwa pé kí ló kàn mí, nígbà tí ìbá ti ṣẹnu ọ̀nà ilé mi ló ti ń ṣẹlẹ̀, ṣe tí wọ́n wá ń pè nífẹ̀ẹ́ nìyẹn? Bẹ́ẹ̀ ló wá dórí àwọn èwe wa lórí wípé wọ́n láwọn múra báyìí, wọ́n fẹ́ ṣe Valentine. Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ní pé àfẹ́sọ́nà mi fẹ́ràn mi, òun ló re eléyìí fún mi, òun ló ń gbé mi délé yìí. Bẹ́ẹ̀ la tún gbóríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ tá a máa di wípé àfẹ́sọ́nà ń lura wọn, wọ́n ń tanra wọn lọ pa, wọ́n ń tanra wọn lọ ṣe. Ṣé ìfẹ́ òdodo nìyẹn ni, àbí àríra wa nírìí wípé ká ní ewúrẹ́ àbágùntàn nínú ilé àbádìyẹ? Ṣé ẹ mọ̀ wípé a máa máa bọ́ ni? Torí pé a mọ̀ pé bá a bá ṣe bọ́ tó ṣe lókun nú tó ló ṣe máa wúlò lọ́jọ́ tí jíjẹ bá kàn wípé òun la fẹ́ fi ṣe ìpèsè tá a fẹ́ ṣe yìí. Ẹ má jẹ́ ká máa bá ara wa wúrú wà bẹ́ẹ̀. Ọmọ sí bàbá, bàbá sí ọmọ, tá a bá nífẹ̀ẹ́ ara wa dijúdijú. Nǹkan kan ṣẹlẹ̀ tí mo rí, bàbá 65 years tó lọ mú ọmọ kékeré, ọmọ ọdún 6. Nígbà tó ọwọ́ wá tẹ̀ wọ́n wá nìyẹn, kìí ṣalákọ̀ọ́kọ́ àwọn ẹlẹ́ẹ̀kẹta rẹ̀. Bàbá 65 years, ọjọ́ tó kọ́kọ́ wà wọ́n fún ní ìrẹsì jẹ, gbàmí àwọn lè fún ₦200. Tó bá jẹ́ pé lóòótọ́ bá a ṣe ń pariwo tá a dẹ̀ ń lọ sílé ìjọsìn lọ́tún lọ́sì, àti mùsùlùmí àti onígbàgbọ́, tá à ń gbàdúrà, torí tán bá gbọ́ ìlú tó àdúrà tí ń tó gbàdúrà ṣe gbogbo ẹ̀, Nàìjíríà wà lára wọn o. Bẹ́ẹ̀ la tún ní àwọn èèyàn kan tó tún láwọn ìwà kò ṣeé máa gbọ́ yìí lọ́kàn. Ẹ wo àgbàlagbà tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń bẹ̀bẹ̀ pẹ̀lú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní ìsìn. Ọlọ́run má jẹ́ àríkú àwọn ìwé. Ọ̀pọ̀lọpọ̀ ló ń bẹ̀bẹ̀ tó ń gbàdúrà pé kán lè tórú ọjọ́ orí yìí láyé. Nígbà táwọn tọ́lọ́run tún wá ti ṣàánú fún tó tún tórú ọjọ́ orí bẹ́ẹ̀, worú iṣẹ́ tó ń ṣe. Ṣé irú iṣẹ́ yìí, ṣé wọ́n fi ń ṣe ọjọ́ àti sùn wọ́n ṣe fẹ́ rí ni, àbí báwo ni? Nínú ilé sínú ilé, nígbà tí wọ́n tó àwa tá a kéré, ìfẹ́ tá a máa ń ní, bọ́yàn bá ṣe rọ́mọ tó bínú ara ẹ̀ ló ṣe máa rọ́mọ níbò ẹ̀, gbogbo ẹ̀ ó ti dojúrú. Ẹ jẹ́ ká máa fi ìfẹ́, ká máa fi bára wa lò nínú ilé, ládùúgbò, nílùú, lórílẹ̀‐èdè, àwọn olórí tá à ń ṣèjọba. Níbi tí ìfẹ́ bá wà, gbogbo nǹkan bẹ̀ ó máa ń lọ létò ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa lo ìfẹ́ yìí, ká má kan kù